Ẹ jẹ́ ká gbọ́ fídíò eléyìí tí mo fẹ́ mú wá, ká gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Cantona ó ní ó mẹ́nu bà ọ̀rọ̀ ọ̀hún, ìyẹn lórí fídíò ọ̀rọ̀ tí bàbá Lérè Shittu sọ nípa Alhaji Oríyọmí Hamzat àti ìdí tí a lè fi sọ wípé bàbá Lérè Shittu tí wọ́n fi rí Alhaji Oríyọmí Hamzat gẹ́gẹ́ bí aláìdáa. Yorùbá sì sọ nínú ọ̀rọ̀ wọn ní ẹni tí ò bá gbọ́ tẹyẹ ẹ̀gà yóò sọ wípé ẹyẹ oko ń pàtó. Ọ̀rọ̀ yìí ó deep ju bá a ṣe lérò lọ o. Kí ni mo pè é? Ó deep ju bá a ṣe lérò lọ. Ṣùgbọ́n tá a bá tún gbọ́ eléyìí tí mo fẹ́ mú wá yìí, àá tún rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó tún ṣókùnkùn láàrin bàbá Lérè Shittu àti Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ á farabalẹ̀, jẹ́ ká jọ gbọ́, ká jọ mú wá fúnra wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní wọ́n ti ń retí, ni wọ́n ti ń wò wípé ó yẹ kí Alhaji Oríyọmí Hamzat, ó yẹ kó ti jáde sọ̀rọ̀, ó yẹ kí ó ti wí nǹkan kan, kó ti já gbọ́ ìhà tọ̀dọ̀ tiẹ̀ lórí ọ̀rọ̀ tí bàbá Lérè Shittu tí wọ́n sọ nípa Alhaji Oríyọmí Hamzat. Bí Alhaji Oríyọmí Hamzat bí wọ́n ṣe wá dákẹ́ tí wọn ò sọ nǹkan kan, tí wọn ò wí nǹkan kan lórí ọ̀rọ̀ tí bàbá Lérè Shittu sọ nípa wọn, òun náà ni àwọn èèyàn ti wá ń wò wípé kí ló dé, kí ló ń ṣẹlẹ̀, àbí lóòótọ́ ni ọ̀rọ̀ tí bàbá Lérè Shittu sọ nípa Alhaji Oríyọmí ni, àbí tí bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tí Alhaji Oríyọmí tí ò fi sọ nǹkan kan, tí ò fi jáde wí nǹkan kan, àti lórí ètò ẹlòmíì o, àti lórí ètò rẹ̀ o, Alhaji Oríyọmí kò sọ nǹkan kan. Ẹ já gbọ́ ọ̀rọ̀ tí Cantona sọ nígbà tí Cantona tí ó lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí láti lọ gbọ́ ìhà tí Alhaji Oríyọmí lórí ọ̀rọ̀ tí bàbá Lérè Shittu sọ nípa rẹ̀, nípa lórí ètò Àgbàlẹ̀tù tí Délé Adéyanjú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún bàbá Lérè Shittu. Ẹ jẹ́ á jọ gbọ́ o, ẹ jẹ́ á jọ wò ó ọ̀rọ̀ tí Cantona tó padà sọ nígbà tó ti ọ̀dọ̀ Alhaji Oríyọmí dé. Ẹ jẹ́ á gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Tá a bá wá gbọ́ tán, kí n wá mú èrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ.
Wá dìde, mo rè bá Oríyọmí ọmọ Amusa. Ẹ mọ̀ pé mo ní Lion of Africa lèmi máa ń pè Awíkoko lójú ọlọ́rọ̀ náà. Mo kí i tán, mo bẹ̀rẹ̀ sí í ṣàwù rẹ̀, ó kúlẹ̀ sẹ́rin ní Cantona. Ọba ti fẹ́ ṣàbòsí lọ́mọ kì mí mẹ́sàn-án mẹ́wàá bá mo ní ọ̀dà abẹ́ bá pè lábòsí, àbòsí náà ni. Bàbá mi, mo rí fọ́nrán kan tí ń jà kálé kákó káàkiri káàkiri àgbáńlá ayé lọ́lọ́ta wà báyìí. N ò tí ì wí délẹ̀ nìkan nínú àwọn ọmọọṣẹ́ tí mo fọ́kọ̀ bò láṣìírí ló bá pòṣé sàràsà, ó ní sẹ́yìn ni ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn yẹn jàre, káwọn èèyàn máa bá tiwọn lọ. Ṣé kí n parọ́ fún yín? Lójú ẹsẹ̀ lórí Yomi ọmọ Amusa kòrò ojú sí i, ó ní wọ ẹni tí èmi ń pè lọ́gàá tèmi, ó ní wọ́ wọ́ṣẹ́ sí sàràsà. Ọwọ́ arán ni pé hierarchy tó tún ju tiẹ̀ lọ. Ó ní fódìdí ìjọba ìkọ̀ gbọ́dọ̀ lọ láfẹ́fẹ́, owó rẹ̀ náà ẹ sì tún gbọ́dọ̀ pẹ́ǹdì rẹ̀. Ọ̀gá tèmi ni wọ́n ń bá sọ̀rọ̀ báwọn, kí ló rò débẹ̀? Kíní yẹn wá múnú mi dùn débi pé ajá tí pórí Yomi ọmọ Amusa ó ní nǹkan bá ọ̀gá rẹ̀ ṣe. Ẹ tẹnu bàpò, ẹ sinmi sẹ́ gbọ́, ẹ dákun, ẹ èmi bloggers kan mo fi kíní kan ẹ dá a lè kò sí ní tó kàn yín. Torí Yomi fi wúrú wà yẹn, ajá sí pé kọ̀bẹ́ nìkan kan jà kó ríro. Ńgbà tá a wá ń sọ̀rọ̀ lọ, ó ní bàbá tó sọ̀rọ̀, bàbá ló ní mí náà, àrà tó bá wù bàbá kí bàbá fi mí dá. Bàbá tara wọn rí ṣubú, mo lóò ní ṣubú láéláé. Ó ní kò sí ní tó burú, ẹni ọkọ́lé náà ló ṣe lé bó ṣe wù. Ó ní àmọ́ títí tòun ò bá bàbá jà. Mo ní ọ̀dà ẹ mọ̀ sí bá wọn. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tẹ́ nídìí láti jáde láti clear. Ó ní against ọ̀gá mi, kí n bọ́ta kí n lọ mọ wíbáyìí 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 nípa ọ̀gá mi, àbí kí n sì jókòó kí n mọ sọ̀rọ̀ nípa wọn, yóò sì dá bí àbí bẹ́ẹ̀ kọ́. Anthony àjá já mi lórí rẹ̀, ọba tó ní mí rà níyàn mi.
Ọ̀dà bàbá, èmi ò bí yín láwọn ìbéèrè kọ̀ọ̀kan, ẹ̀ dá ń lóhùn. Tó bá ṣe é dáhùn, òun ó dáhùn. Tí ò bá sì ti ní tàbùkù ọ̀gá òun, òun ó dá mi lóhùn. Ẹ bó ló ṣe jẹ́, ó ló ṣe bẹ́ẹ̀ láabi ni. Ọ̀gá tó jìṣẹ́ jìyà lórí èèyàn tó kọ́ èèyàn ń ṣẹ́. Nígbà wọ́n fẹ̀yìntì, ó ní Cantona ń dé jájọ rìnrìn àjò làbá dìde àárín inú àgídìgbò. Ẹ dákọ icon yẹn tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ sí píkṣọ̀ rẹ̀ tí ò sínú àgídìgbò. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ni o. Yínká Ayéfẹ́lẹ́ gangan bẹ́ẹ̀ bí bíbẹ̀ ń fi gbogbo wọn hàn mí lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ó ní bóun ṣe ń gbáyé tó nu àwọn ará iwájú tán jẹ́ legend, òun fẹ́ kí wọ́n relevant táyé ó fi parẹ́ ni. Ó ní díẹ̀ nu tó ń fi get gbogbo picture kálukú tó wà níbí bíbá yìí, torí àwọn kéékèèké, àwọn ọmọ kéékèèké tá à ń bọ̀ tá à gbóhùnsáfẹ́fẹ́ rí, tá a sì ti gbọ́ tàn wọn, ká máa fi kó máa fi hàn wá ń kọ̀ọ̀kan pé só ti rí lágbájá, ó ti rí tàmẹ̀dù, ó ti rí lágbájá, ó ti rí tàmẹ̀dù. Ó ní lòun fi ń ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó wá lòun wí fún wọn pé bàbá, ẹ gbọ́dọ̀ gbé ẹ̀bùn yín lọlé, ètò bàbá ètò lètò yín, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ó lòun fún wọn lódidi wákàtí 2. Ó ní Cantona lọ́dọ̀ yín, ó mọ̀ pé mi ò dọ́dọ̀ yín Success FM, èló lẹ̀ ń ta ìṣẹ́jú kan débi ìṣẹ́jú 5 tó fi débi 30 ìṣẹ́jú, èló lẹ̀ ń gbà? Àmọ́ ní bàbá, odidi owó tó tọ́nà dárìn là ń gbà o. Nígbà mo sọ iye tá à ń gbà ń bíbí, ó kú lẹ̀sẹ̀ rìn. Ó wá pe àwọn ọmọ pé ẹ sọ iye tí à ń ta 30 ìṣẹ́jú ń bí. Nígbà wọ́n sọ iye wọ́n ń tọ 30 ìṣẹ́jú, àgbọ̀tòwé basket ni àwọn tí ń rà ń bíbẹ̀ mọ̀. Ó lóun wá fún ọ̀gá òun ní wákàtí 2, ẹ máa lò lọ́fẹ̀ẹ́. Ó ní nǹkan ẹyọ kan lòun wá tọrọ lọ́wọ́ wọn pé bí ẹni advert bá wọlé bíbí bẹ̀, bàbá mi, ẹ jẹ́ àṣẹ 60-40, ẹ̀yin ẹ mú 60, ẹ fún mi 40. N tá àmọ̀ láàmọ̀ dísù ń ba ayé jẹ́ lọ níye téèyàn rà.
Mo dòrùn ọ̀sán gangan sẹ́. Tí kò ṣe bójú wò. Oòrùn ní sólà. Ojú bẹ́ẹ̀ kò ṣe wò.
Ó ní kí n bi wọ́n, èmi náà lè bi wọ́n pé ńgbà tán ń bọ̀, ṣé àjọ ládéhùn pé iye báyìí àbí iye báyìí ni wọ́n máa gbà lọ́wọ́ òun.
Ìtẹ̀ máa tẹ́lẹ̀. Ẹ̀gàn wa tán pè. Ìyẹn ti dògo níbẹ̀.
Ó lóun ti wò ó pé wákàtí 2 òun òun ti yọ̀ǹda rẹ̀ fún wọn.
Tẹ̀ wọ́n mọ́lẹ̀. Torí sáré.
Ó tún wá sàwọn nǹkan kan nǹkan kan bọ̀ wọ́nì tó fún mi lórí àwọn nǹkan kan nǹkan kan ìgbọ́dọ̀ violate ẹ̀. Ó nítorí pé ọ̀gá òun lẹ́ńtà ń sọ̀rọ̀ ń pa ẹ̀, Cantona ọ̀ gbọ́dọ̀ débẹ̀, kódà kọ́run ya káwọn èèyàn láálì rẹ̀, ọ̀ gbọ́dọ̀ débẹ̀. Ó lámọ́ táwọn èèyàn bá fún un ní fúnkú fún ó ṣeé ṣe kóun jáde ta láti sọ méní méjì nípa tí mẹ́lẹ̀.
Jasa gospel. Pẹ̀lú àlùjọ.
Àmọ́ bí ó parí ọ̀rọ̀ rẹ̀ sí ni pé ọmọ sí òbọ̀gà rẹ̀ já o, ó sì nífẹ̀ẹ́ ọ̀gá rẹ̀ o. Ajá sí pé gbogbo yín ẹ tẹnu bàpò kẹ́ ẹ̀ sinmi o. Èyí tí mo lè wí ni mo wí yẹn, kí tinú máa gbé tinú, kí tìta máa gbé tìta ni. Àmọ́ ọ̀rọ̀ pọ̀, ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ yóò lẹ́nu ẹyẹ ń pa àtó lásán. Ó wá sọ nǹkan kan tó mi fi lérò lójú mi. Ó ní ó dáa Cantona, ká tiẹ̀ sọ pé mo ṣe ọ̀gá mi ń tòótọ́, ọ̀gá mi ò bá bá mi wí, kì í sórí podcast ló yẹ kán ti wí. Ó ní dẹ́n kì í tó ṣerú àsìkò yìí ló yẹ kán ti wí. Ó ní torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti yí mọ́ wọn lọ́wọ́, àmọ́ nítorí pé òun mọ̀ wọ́n lòun fi sọ pé kò lọ bẹ́ẹ̀.
Sólà máa rẹ̀.
Ó ní torí pé àwọn èèyàn jẹ́ òyìn pé àwọn ẹgbẹ́ kan ló sponsor wọn ní àsìkò tó ń l'ambition yìí, wọ́n tì wọ́n dì kan pé lọ́ọ́ wí láti fi gbé ìṣubú. Ó lóun wá wí fún wọn pé ọ̀gá òun ò torí owó ní ti ń bẹ́ẹ̀ nu wọn náà wí jáde.
Mi ò sùn rárá.
Lórí ti mọ́tò mo níbò ló jẹ́. Ó ní Cantona mọ̀ pé létò létò lòun máa ṣe nǹkan, ó sì jọ́ kò jọ́ ńgbé èèyàn bá ra mọ́tò títí tó rà fún skélébé.
Táyọ̀ tẹ kódú.
Àbí ta ni òrí skélébé pé ra fọ́ọ̀ ló rà?
Gba Prince rè.
Ẹ̀gbọ́n mi kọ́ lómi dọ̀tún níbi launching rẹ̀ ló ti promise ẹ̀ pé lónìí ló bá wọn fẹsẹ̀ rìn mọ́ tó mọ́ lo mọ́tò. Bọ̀dá ń lo Corolla báyìí, ibẹ̀ náà ló sì ti wí fún pé ń lọ Mọ́kà, ń di gbádàgbọ̀n báyìí ń lọ Mọ́kà.
Dóde Fẹ́mi Sólà.
Bẹ́ẹ̀ mi bá jáde tàti bá ní talk and do lórí Yomi ọmọ Musa, tèmi yé mi. Àmọ́ tí mo fẹ́ wí fún gbogbo ẹ̀yin tó jẹ́ bloggers ni pé àtọ̀gá àtọmọṣẹ́ wọn ó pera wọn wọ̀yẹ̀wò àgbà, wọn yanjú ẹ mọ́ tu wọn o, ẹ mọ́ fẹ́ lójúmọ́sẹ́ gbọ́. Oríyọmí ò bá ọ̀gá rẹ̀ jà torí pé inú gbólóhùn tí ń sọ fún mi, ó jẹ́ oyé mi pé òun ò bọ́ ga òun jà. Ẹ̀yin afẹ́ lójú, abólóde fẹ́ lójú, ẹ dákun, ẹ tẹnubàkọ̀, ẹ sinmi iṣẹ́ gbọ́.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí Cantona tí ó mú bọ̀ látọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Àwọn èèyàn wá fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́. Kí ni wọ́n wí, kí ni wọ́n sọ? Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, Mr. Abiodun Sabitu, àwọn ní the main reason I like Oriyomi on this issue is the fact that he did not say anything, a word about it.
That show how intelligent the man is, unlike some people. Maruf Olabisi wọ́n ní, "I like your presentation. God will increase your wisdom." Muda Abidin àwọn ní, "Ayé o, Baba's banger is too late. It is dropping knowledge like it." Ọládẹ̀jọ Authority àwọn ní, "God bless our incoming governor." Àmín o. Abímbọ́lá Ọmọkẹ́hìndé àwọn ní, "Àwíjàre ni, he should come out and clear himself." Akeem Daramola wọ́n ní, "As a freelance presenter, you have to buy the time on any radio stations you want to be doing your program. All the advert revenue on your program is for you because you already paid for the time. But if you were given a time for free, you cannot still be pocketing all the revenue to yourself because they are also paying a lot for many things. I think the problem started with the advert money sharing, which the CEO cannot be wrong because he own his business." Mr. Rẹ̀mí Ọ̀jẹ́níyì wọ́n ní aṣọ iyì ara rẹ kò ní í ya o. Yẹmí Sòǹdé ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ Aláàjì, lórí ọ̀rọ̀ bàbá Lérè Ṣítù. Wàlíù Adébáre wọ́n ní, "Thank you, Cantona wàràǹfààní kana haliya." Matthew Amao wọ́n ní, "But if you did not go and meet Oriyomi Hamzat, we did not hear anything from Alhaji Oriyomi." Sọdá bẹ́ẹ̀. Olúwaṣeun Adésìyẹn wọ́n ní, "Oríyọmí, a man of wisdom, mo gbé fún ẹ." Oyègòkè Babátúndé wọ́n ní, "If they brought such issue to Oriyomi himself, we know how he is going to treat it now." Seriki State wọ́n ní, "Wàràǹfààní kana aliya to Alhaji Abdulrahman Oriyomi and my own people." Musbau Bamidele wọ́n ní, "To say the fact, I love Mr. Oriyomi from day one, but as from today again, the love increased." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìwòye àwọn èèyàn náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n rí, gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn lórí bí Alhaji Oríyọmí Hamzat bí ò ṣe sọ nǹkan kan lórí ọ̀rọ̀ tí Bàbá Lérè Ṣítù tí ó sọ. Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì mú wá fún yín gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ṣọwọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you. God bless you.
Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹ́ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ yàn láàyò? Kí ni product tẹ́ ń ṣe jáde níléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè di ìtẹ́wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní iléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ̀rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní Ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà nílé iṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n nílé iṣẹ́ yín.
A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.